Bismillahir Rahmanir Rahim. A kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin brothers wa ní Islam, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ jẹ́ ẹlẹ́sìn Christian, ifun gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ẹlẹ́sìn àbáláyé, tẹ́ jẹ́ babaláwo, akin torí pé tá a bá ní ká máa wo ìran ẹnì kọ̀ọ̀kan, mùsùlùmí bẹ́ẹ̀ náà ran ẹnì kọ̀ọ̀kan, Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ náà ran ẹnì kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ náà ni babaláwo bẹ́ẹ̀ náà ran ẹnì kọ̀ọ̀kan. Ló fi jẹ́ pé a kí ẹ̀yin ọmọ ìyá wa tá a jọ jẹ́ mùsùlùmí kí àsàlámù alaykum. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christian, a kí yín pé àlàáfíà Ọlọ́run kó máa bá yín. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ jẹ́ babaláwo, a kí yín pẹ̀lú bí wọ́n ṣe máa kí ní ẹ̀sìn yín. Èmi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ọba yóò dúró tì yín. Ọlọ́run sì ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀. Àwùjọ tá a wà yìí, àwùjọ tó comprise Islam, Christian and traditional religion, ìyẹn ẹ̀sìn àbáláyé, a sì rí bí a rí bí tira wa sí. Lánàá tí a lọ sí Èkó ní ilé bàbá wa, Aláàjì wa, Aláàjì wa Abdul Fatai, tá a lọ síbẹ̀ lánàá tí wọ́n pa Aláàjì tí wọ́n pa nílé Olóyè Sunday Igboho, àná tá a lọ kí wọn. Nígbà tá ibi tá a fẹ́ gbà kọjá, títí ọ̀nà yẹn ò dáa. Àwa kan ṣọ́ọ̀ṣì ńlá kan, ṣọ́ọ̀ṣì yẹn wà ní ẹ̀gbẹ́ títì. Tá a bá ti dé Ìbàfò ní ṣọ́ọ̀ṣì yẹn wà. Ṣọ́ọ̀ṣì yẹn tóbi gan. Àwọn ṣọ́ọ̀ṣì, àwọn tí wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn, hospital ń bẹ́nu ṣọ́ọ̀ṣì yẹn, yunifásitì ń bẹ́nu ṣọ́ọ̀ṣì yẹn. Ìbàfò ní ṣọ́ọ̀ṣì tí mò ń sọ yìí wà o, Ìbàfò ló wà o. Ṣùgbọ́n bí tá à ń lọ gangan, títì tó líìkì síbi tá à ń lọ yẹn, títì yẹn ò dáa. Wọ́n ní tá a bá lọ, wọ́n ní gbogbo ayé pé wọ́n á tó mọ́tò wa kúrò mẹ́ni, torí pé mọ́tò wa máa há sínú sí títì yẹn, pé torí pé ọkọ̀ wa máa fàyà gbálẹ̀. Ẹn tó wá mú wa kọ́lọ́ bá mi dúró ti brọ́dà wa náà. Brọ́dà wa yẹn wá sọ fún wa pé inú kọ́mpáǹdì yìí, kọ́mpáǹdì yẹn tóbi gan o. Àwọn ṣọ́ọ̀ṣì ni wọ́n kọ́, wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì síbẹ̀, wọ́n kọ́ hospital síbẹ̀, wọ́n kọ́ yunifásitì síbẹ̀. Gbogbo tí èèyàn máa ń bùkátà sí náà kọ́ sí inú ọgbà yìí. Wọ́n tún wá da títì inú ọgbà yìí, wọ́n da títì gbanú ọgbà yẹn kọjá lọ líǹkì sí street tá ń lọ, ṣùgbọ́n wọ́n gbé géètì sí ẹnu ọ̀nà títì yẹn torí pé àwọn náà dà nǹkan wọn. Ẹni tí mo fẹ́ sọ in short ni pé àwa débẹ̀ ká kọjá, èmi tí ẹ wò pé bóyá wọn á lé wa padà gẹ́gẹ́ bí mùsùlùmí ni wá. Àì tún wá sí mùsùlùmí nìkan, a tún wá jẹ́ àfa, àì tún wá sí ordinary àfa, àfa àbùkún wá tó ní símbọ̀ lára, tó jẹ́ pé kò ní ìdí káyẹ̀sẹ̀ bí wá lè pé sáàfà nìyí. Ẹ̀ bá ti rí wa, ẹ̀ bá ti rí wa, ẹ̀ bá béèrè pé ṣé mùsùlùmí ni, ọyàn gbèrú ẹni bẹ́ẹ̀ lọ sí arò. Ẹ kéèyàn orí mi báyìí kó tó wá máa bẹ̀rẹ̀ béèrè pé ṣé kódà kò ní ìdí káyẹ̀sẹ̀ máa béèrè lọ́wọ́ mi pé sáàfà nìyí. Ọ̀tọ̀ ní ká rí ìyàn ká mà pé mùsùlùmí ni, ká má rí rí pé àfáà ni. Mo ti wá ń rò lọ́kàn pé àwọn tí wọ́n ní ààyè yìí pẹ̀lú láwàní tí ń bẹ lórí mi, wọn à ní fẹ́ ká kọjá láàyè yìí o. Torí pé ẹni tó máa kọjá lẹ́nu géètì tí mò ń sọ yìí, mi mọ mi ìrántí ó kọ ṣọ́ọ̀ṣì yẹn, á kọ́ra pé ó yẹ kí n lè ẹ o Mountain of Fire, Mountain of Fire lórúkọ ṣọ́ọ̀ṣì yẹn. Ìbàfò ló wà, Ìbàfò ló wà. Gbogbo àwọn tí wọ́n máa bẹ̀ wọ́n á ti máa járọ̀ mi bóyá mo parọ́. Mountain of Fire ó tóbi gan, church ń bẹ́ẹ̀, church ńlá ń bẹ́ẹ̀, hospital ń bẹ́ẹ̀, university ń bẹ́ẹ̀. Ọ̀nà títí ọlọ́dà tó gba inú church, àárín inú ọgbà church yẹn kọjá, géètì wà níwájú, géètì tó ń bẹ lẹ́yìn. Ẹni tó bá fẹ́ kọjá nínú ọgbà yìí, ó máa gba géètì, ó máa gba pass kó tó lè kọjá. Pass tó bá gbà ló máa fún àwọn tí ó bá bá ní ẹnu géètì kejì lọ́hùn. Adẹnu ọ̀nà géètì yẹn o, gẹ́gẹ́ bí Christian. Tẹ́mi tí wò pé wọn àní ẹfẹ́ jẹ́ ká kọjá pẹ̀lú láwàní àti múra wa àti ìwà burúkú tí àwọn Boko Haram ń wù, ká má tiẹ̀ lọ rò pé bóyá Boko Haram làwọn èèyàn fẹ́ ju bọ́ọ̀bù sínú ṣọ́ọ̀ṣì àwọn. Gbogbo nǹkan tí mo ti ń rò nìyẹn pé bóyá gbọ̀kọ́ ọ̀tà láàfẹsẹ̀ rìn lọ tàbí ká gbọ́kadà. Ṣùgbọ́n fortunately fún wa lánàá, Fortunately fún wa, mo gbé kudos fún wọn o, wọ́n ṣe dáadáa o. Fortunately, irú ìwà tá a fẹ́ kẹ́nìkọ̀ọ̀kan ó ní láwùjọ rèé. Tá a bá fẹ́ káwùjọ dára, a gbọ́dọ̀ ṣe dáadáa síra wa. Kí mi náà wá débẹ̀ lánàá kí n máa bú ẹ̀sìn wọn pé àwọn Kírísítẹ́nì tí ọ̀dá yẹn, kí ló dé ṣẹ́yẹ? No, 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 no. A ní láti bú ẹ̀sìn ẹnì kankan. A ní láti bú ẹ̀sìn ẹnì kankan. A sì ní láti bú èèyàn kankan lórí ẹ̀sìn tí bá ń sìn. Ìwọ tó fẹ́ pèpè sí ẹ̀sìn rẹ, wàá ròyìn ẹ̀sìn rẹ fún èèyàn ni, wàá máa ròyìn ẹ̀sìn rẹ yẹn ni. Ẹ̀sìn wa o, báyìí lórí o, ọ̀dà báyìí o, àǹfààní báyìí níbẹ̀ níbẹ̀ o, ìrí oore báyìí níbẹ̀ níbẹ̀ o, kíní kan. Wàá máa ròyìn ẹ̀sìn rẹ yẹn fún àwọn èèyàn ni. Ẹni tó bá wá ti láìkí bó ṣe ròyìn ẹ̀sìn rẹ yẹn, tó bá wù ọ́ máa gbà. Tí o bá sì láìkí àwọn ìròyìn tó fi ròyìn ẹ̀sìn rẹ, tó bá wù ọ́ lè má gbà. Kì í ṣe pé àwa máa bú ẹ̀sìn kan àtàwọn kan tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á máa dá wàhálà lẹ̀ láwùjọ. A ní láti kọ̀ndẹ́mù ẹ̀sìn kankan pé àwọn Kírísítẹ̀nì ẹ̀sìn Kírísítẹ̀nì ẹ̀sìn burúkú kan ní. No, ó fẹ́ dá wàhálà lẹ̀ ni. Ó fẹ́ dá wàhálà lẹ̀ ni. Walau sha'a Allahu laja'alakum ummatan wahidatan. Tó bá wù Ọlọ́run ni, kò bá, tó bá wù Ọlọ́run, ó lè ṣe gbogbo wa ní babaláwo tí ò ní sí Kírísítẹ̀nì, tí ò ní sí Mùsùlùmí. Tó bá wù Ọlọ́run, tó bá wù Ọlọ́run, tó bá ṣe gbogbo wa ní Kírísítẹ̀nì tí ò sí Mùsùlùmí, tí ò sí babaláwo. Tó bá wù Ọlọ́run, tó bá wù Ọlọ́run, ó lè ṣe gbogbo wa ní Mùsùlùmí tí ò ní sí Kírísítẹ̀nì, tí ò ní sí babaláwo. Ó wù Ọlọ́run ló ní kí Kírísítẹ̀nì wà. Ó wù Ọlọ́run ló ní kí Mùsùlùmí wà. Ó wù Ọlọ́run ló tó ní káwọn babaláwo wà, ẹlẹ́sìn àbáláyé. So táwa la fẹ́ blame? Sáwọn tí ń ṣe láblame ni, àbí Ọlọ́run tó tó ní kálukú síbi tó fẹ́ tò sí láblame? A ní láti blame èèyàn kan. Ló fi jẹ́ pé ìwọ tó bá fẹ́ pèpè sẹ́sìn, use your wisdom, use your head, use your brain. Ròyìn ẹ̀sìn rẹ, pọ́n ẹ̀sìn rẹ, ẹ̀hẹ́n, wàá ròyìn ẹ̀sìn rẹ, bó lẹ̀sìn rẹ ṣe dáa sí. Kì í ṣe pé ó máa bú ẹ̀sìn kan, kì í ṣe pé wàá máa fi allegation. So ó nìyẹn lánàá yẹn, a fẹ́ wọlé sínú ọgbà yẹn. Páàsì tí wọ́n fún wa rèé, páàsì tí wọ́n fún wa rèé, ṣé ẹ ti rí? Prayer City orin fẹ́ kú kíní kan pass. Páàsì tán fún wa nìyẹn. Páàsì yẹn la fi wọlé sínú ọgbà yẹn. Sẹ́ẹ̀rí káwá ti torí pé àfẹ́ rin orí títì tí àwọn Kírísítẹ́nì dà, àfẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Kírísítẹ́nì. So ní nǹkan kan ṣe àwọn àgbà náà gba Kírísítẹ́nì kọjá tí mo jẹ́ mùsùlùmí. Rárá, sẹ́ẹ̀rí pé ìyà ó jẹ wá lánàá. Sáà débò míì tá a fẹ́ gbà, ọ̀nà tá a fẹ́ gbà, ọ̀nà míì tó líìkì sí street tá a lọ, ọ̀nà yẹn ò dáa. Inú ọgbà Mountain of Fire tó wà ní Ìbàfò, inú ọgbà yẹn ní ọ̀nà tó dá wà tá a lè gbà kọjá, a sì gbà pass. Káwá sọ pé a kórìíra wọn, àfẹ́ nìkankan bá wọn ṣe, àwọn tá àfẹ́ nìkankan bá wọn ṣe, sọ yẹ kí n lè gbanú ọgbà wọn kọjá, ṣebí mi ìfẹ́ nìkankan. Títì tí wọ́n fowó ara, owó ara wọn náà fi dá o, kì í sí ìjọba ló bá wọn da títì tó gbanú ọgbà wọn yẹn kọjá o, owó ara wọn ni wọ́n fi da títì yẹn o. So ṣé èmi mo kó bára mi báyẹn ni kí n bá kí n wá bínú lánàá yìí pé mi ìfẹ́ nìkankan ṣe pẹ̀lú àwọn, ṣé èmi mo fẹ́ fìyà jẹra mi ni, àbí àwọn yẹn àwọn ni mo fẹ́ fìnira kan? Tí n bá lọ lo ẹran pé mo kórìíra wọn, tàbí mi ìfẹ́ nìkankan bá Kírísítẹ́nì ṣe, tá a gbàbẹ̀ yẹn lánàá, a máa fìyà jẹra wa. Ìyà ó jẹ wá, ara ń tá no, ìyà máa jẹ wá, torí pé kò sọ́nà mi tó dáa tá a lè gbà ju ọ̀dọ̀ wọn lọ. Ìta ń sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn, ìta ń sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Tó bá jẹ́ pé Kírísítẹ́nì lórí rẹ̀ pé tó lè rúùlù wa, ẹ má fi ẹ̀sìn ṣe, ẹ jẹ́ kó ṣe é. Tó bá jẹ́ pé mùsùlùmí ló ní qualities, àwọn qualities ta need tó lè rúùlù wa, tó bá jẹ́ pé Kírísítẹ́nì, tó bá jẹ́ pé mùsùlùmí ló ní lára, Kírísítẹ́nì ò gbọ́dọ̀ fi ẹ̀sìn ṣe, wọ́n gbọ́dọ̀ gbà fún mùsùlùmí tó ní qualities, àwọn qualities tó lè fi rule, tó lè fi ṣe adarí. Kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ fi ẹ̀sìn ṣe.
Kán wá gbógun ti pé ara wa nígbà kí mùsùlùmí ó darí wa, whereas àwọn ò sì ní ẹnì kankan míì tó nírú qualities yẹn tó lè fi lo ààyè yẹn dáadáa lọ́wọ́. Tó bá jẹ́ pé àwọn babaláwo kan la rí tó láwọn qualities tó lè fi rúùlù wa tílùú ó fi dáa, àní wo ẹni ọba ní ń tọ́ da ń tá a fẹ́ rà, ẹni ọba ní lọ́dọ̀ òun náà rajà lọ́wọ́ rẹ̀ o, òun la máa rajà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn tá à ń tìbọn gbogbo àwọn nǹkan yìí láti ẹjọ́ yìí, ó wà lára tó kó bá wa dèní. Ọ̀tọ̀ ní ìsìn náà, ọ̀tọ̀ ní ìṣèlú ní tá à ń sọ láti ẹjọ́ yìí nìyẹn. Ìsìn náà pé a fẹ́ sin náà, a fẹ́ dá lọ́dọ̀ ẹlẹ́dàá wa, a fẹ́ dá lọ́dọ̀ Ọlọ́run wa, a fẹ́ dá lọ́dọ̀ ẹni tó dá wa, a fẹ́ jẹ́ èèyàn gidi lọ́dọ̀ ẹni tó dá wa, ọ̀tọ̀. Àwa fẹ́ bó o ní ìgbésí ayé wa, ìgbáyé gbádùn owó ó ṣe dáa, ọ̀tọ̀. Àtàwa àti mùsùlùmí àti Kírísítẹ́nì àti babaláwo, àjọ tó inú ayé tá àjọ fẹ́ máa gbé ni. Ọlọ́run ti dá wa sáyé tán, ó ti dá wa sáyé ìná, ó dá Kírísítẹ́nì, ó dá babaláwo, ó dá mùsùlùmí, ó jọ dá wa síbẹ̀ ni. A sì jọ tó ṣe ni. Tó bá bàjẹ́, ọwọ́ gbogbo wa ló ti bàjẹ́. Tó bá tún látúnṣe, ọwọ́ wa náà ló nìyẹn kù sí. Ọlọ́run ní ẹ máa jẹ, ẹ máa mu. Sọ́lọ̀ ní bá wa ro ọkà, Ọlọ́run dá ẹ̀gẹ́ fún wa. Sọ́lọ̀ ní bá wa fi ẹ̀gẹ́, ló ń bá wa fi ẹ̀gẹ́ ṣe èlùbọ́. Sọ́lọ̀ ló bá wa fi ẹ̀gẹ́ ṣe gàárì. Tá a bá tún ṣe gàárì ọ̀tán, sọ́lọ̀ ló ń bá wa fi tẹ̀bà. Inú ayé ó ti dá wa sáyé. Bá a ṣe ṣètò ayé yìí tí ó fi dá, ó ti kólé wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ àkó gbogbo ẹ̀ lọ́lọ́run láyà pé Ọlọ́run ní Ọlọ́run ní ọba wa ṣe á máa wá lọ gbàdúrà lórí òkè. Gbogbo nǹkan kọ́ lẹ́ ó fi sọ pé àdúrà àdúrà Ọlọ́run ní ó ṣe ó, Ọlọ́run ní ó ṣe ó. Ọlọ́run ó bọ̀ ṣe débì kan, ìwọ ló ṣe yòókù fúnra rẹ̀. Ọlọ́run ó mú akó nínú àlìjẹ́nnà, ó sọ wa kalẹ̀ sínú ayé. Ṣe Ọlọ́run yóò tún wá mọ, Ọlọ́run yóò máa fún wa, yóò máa fi gàrí sí alẹ́ nu. Ó ní ọba wa sọ ẹ̀gẹ́, ó dá ẹ̀gẹ́ fún wa, ó dá oúnjẹ lóníranran, ó dá fún wa nínú ẹ̀gàn. Iṣu ń bẹ ń bẹ. Sọlọ́ náà ni ó bá wa ṣe iṣu. Só ní ó bá wa wà kúrò nínú ebè. Só ní ó bá wa gún níyán. Bí ètò ilẹ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ọwọ́ ara wa láàfi móòdì bóò la ṣe fẹ́ gbégbé ìgbé ayé wa, bóò la ṣe fẹ́ kọ́ rọrùn. Sọ́lọ́ ló bá wa ṣe pléènì. Pléènì tá à ń gùn. Ṣe báwọn bàbá wa máa ń fẹsẹ̀ rìn lọ Mọ́kà látijọ́ ni. Sọ́lọ́ ló wá bá wa ṣe pléènì. Ọlọ́run fún wa ní ọgbọ́n tá a fi ṣe. Ṣé kánú wa máa bẹ lọ́n pé Ọlọ́run dàkóso kalẹ̀ wà bá wa ṣe pléènì yìí. Lọ́pọ̀ ìgbà tó ti fún wa ní làákàyè tá a lè fi ṣe pléènì, ìyẹn kù sí wa lọ́wọ́. Tá a bá wa lè ṣe fúnra wa, ẹ̀yẹn ká máa fẹsẹ̀ rìn lọ Mọ́kà ńgbà náà. So mo ń sọ eléyìí pẹ̀lú ìrìn àjò tá a rìn lánàá lọ sílùú Ìbàfò, níbi tí a lọ bàbá tí wọ́n pa sílé bàbá wa Olóyè Sunday Igboho, a lọ sálámù sí wa, lọ kí wọn lánàá, àdúpẹ́. Àwa kó mbẹ́ lánàá, ọ̀dọ̀ wọn náà láwa, a rí dírẹ́fà tó gbé wọn lọ sílé Olóyè Sunday Igboho lánàá, broda Adémọ́lá, a bá wọn náà, àwọn náà wá jọ ìwà ní ọ̀dọ̀ bàbá Alhaji Abdulfatai. So àwọn tí Mayon Muslim Association of Yorùbá Nation, àwọn la lọ fi ṣẹ́ wọn jẹ́, àwọn la lọ fi la lọ represent lánàá yẹn. Wọ́n ní ká fún family àwọn bàbá àwọn deceased Alhaji Abdulfatai, ká fún wọn ní 50,000. Àfáà broda Adémọ́lá tó jẹ́ dírẹ́fà àwọn tó gbé wọn lọ lọ́jọ́ náà lọ́hùn, wọ́n ní ká sì kọ́kọ́ fún wọn ní 20,000. So ká sì kọ́kọ́ fi ra àwọn nǹkan pẹ́pẹ́pẹ́, láti máa padà máa kàn sí wọn. So lánàá yẹn náà la tó ti gbéra láti padà sílùú Òṣogbo ní ilé fámìlì Àdògán. A lọ adélé fámìlì Àdògán lánàá, a rí brọ́dà Àdògán. Bí mo ti ẹ̀ ṣe rí brọ́dà Àdògán lánàá, wọ́n ti jọra jù. Bí mo ṣe rí brọ́dà yẹn, àbí ẹni pé mo rí Àdògán, omi ẹkún fẹ́ lè máa jáde lójú mi. Mo wá ń rí kọ́ ọ bí Àdògán ṣe máa ń jókòó pẹ̀lú wa tá a bá ń ṣe prayer. Bí mo ṣe ń wo brọ́dà ẹ tó jẹ́ ẹ̀gbọ́n Àdògán yẹn, ó wá dàbí ẹni pé mò ń wo Àdògán. Wọ́n ti jọra jù, wọ́n ti jọra jù. So inú mi dùn gan pé wọ́n fún wa láǹfààní àti rí wọn lánàá.
Àti wọ́n sì tún fún wa láǹfààní àti rí ìyàwó Àdògán pẹ̀lú àwọn ọmọ Àdògán. So a sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ iṣẹ́ tí Mayor sì rán wa sí wọn, ìyẹn Muslim Association of Yorùbá Nation. Iṣẹ́ tí wọ́n rán wa sí ìyàwó Àdògán ní àná, a jẹ́ fún wọn, a jẹ́ iṣẹ́ yẹn fún wọn. Wọ́n ní ká fún wọn ní 30,000 naira, torí pé ebi ò pa wọ́n o, àwọn tá a lọ bá ebi ò pa wọ́n o, ìyà ò jẹ wọ́n o. Ká kàn fi appreciate ìgbìyànjú Àdògán, ká fi appreciate, torí nítorí tọ́lọ́run ti ṣe fáwọn fámílì Àdògán kọjá rándanrandan o. Ṣùgbọ́n gbogbo ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ máa appreciate Àdògán lára àwọn fámìlì wọn. Kọ̀ wá sí tó kéré téèyàn bá fẹ́ appreciate èèyàn, téèyàn bá fẹ́ appreciate èèyàn kò sí tó kéré, torí pé kò tó nǹkan báyìí yìí máa ń sọ̀yàn dáhùn. Àjọ Muslim Association of Yorùbá Nation wọ́n ní ká dàpọ̀ pé bọ́jẹ́ káàdì ní ìyàwó Àdògán ó fi owó yẹn ra, kó fi ra káàdì, ká bá wọn fún, ká fún wọn ní 30,000 naira. A ti ṣe bẹ́ẹ̀ lánàá, a ṣe bẹ́ẹ̀ lánàá. So inú ẹni tó bá wà appreciative, bẹ́ẹ̀ bá fún un, kódà kó ní kó fi gbogbo ayé ìlówó, tẹ́ ẹ bá fún ní 1,000 naira, ó máa appreciate ẹ̀. Tẹ́ ẹ bá bá àwọn olówó tó dáa pàdé, láwọn olówó tó máa yẹ èèyàn ní o, àwọn olówó tó ní làákàyè, bẹ́ẹ̀ bá fún olówó tó ní làákàyè dáadáa, tẹ́ ẹ bá fún ní 500 naira, ẹ wá ra káàdì 500 fún wàláhì, inú rẹ̀ ó sì máa dùn pé ẹ́ lágbájá lé ó ra káàdì fún mi, inú òun rẹ̀ ó wà máa dùn bí ẹni pé èèyàn ò fún wọn ní nǹkan rí. Inú olówó máa, àwọn olówó máa, wọ́n máa appreciate nǹkan kékeré, wọ́n máa appreciate nǹkan kékeré. So condition tá a bá wọn, inú wa dùn, inú wa dùn. So àná yẹn náà, orí ìrìn yẹn náà láwọn ọ̀dọ́ bàbá ìmáàmù Aláàjì ta lọ kí ní àná, ta lọ káwọn fámìlì wọn lánàá ní bàbò, ibẹ̀ náà láwà tí a ti gbọ́ pé bàbá Dúdú Ìgbòho, bàbá tiwọn náà ṣàìsí, bó jẹ́ ipá padà ráyè débẹ̀ ní lánàá. So àárín àwọn ìrìn yìí, a gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí látara ìfẹ́ tá a ní lórí ilẹ̀ Yorùbá àti ìṣọ̀kan tá a fẹ́ kó jẹyọ. Gbogbo àwọn ìgbìmọ̀ àti àwọn elétò tí wọ́n ṣètò bá a ṣe rìnrìn àjò yìí, Ọlọ́run ọba ò ní fi wọ́n lẹ̀ o, pàápàá jùlọ ìjọ Muslim, ìjọ Mayor Muslim Association of Yorùbá Nation, Ọlọ́run ní jí ó tú láéláé. Gbogbo àwọn ìyá wa, àwọn brothers wa, àwọn àbá wa nílẹ̀ yìí, ní Nàìjíríà àti lókè òkun, Ọlọ́run ní dá àlámọ̀rí wọn rú. Wọ́n ní ẹ̀mí ìṣe dáadáa, wọ́n ní ẹ̀mí ìṣe dáadáa púpọ̀. Àwọn ìyá wa náà pọ̀ ẹ o, tá a bá ní ká máa kà wọ́n, wàláì, aláwọn aní mẹ́mbà ní UK, ní London, ní Italy, a ní káàkiri ní Dubai. Kò síbi tí mẹ́mbà Mayor ò sí. Wọ́n wá ní àníyàn dáadáa, àníyàn rere sí ọmọnìyàn. So Ọlọ́run bá wa dúró tì ní o, Ọlọ́run ní fi ibi pa ẹnì kọ̀ọ̀kan, kò sì ní fìyà jẹ ẹnì kọ̀ọ̀kan. Adúpẹ́ àwọn tó kù ní àkàtà DSS, Ọlọ́run dákun bá wa yọ wọ́n kó mi, bá wa là wọ́n kó mbẹ̀, ẹ ò bá wa ṣe dáadáa fún wọn, torí pé àwọn àṣírí kan ń bẹ lọ́wọ́ àwọn tó ń bẹ ní àkàtà DSS. Àwọn mẹ́rin tó kù ní àkàtà DSS yẹn, àṣírí ńlá kan ń bẹ lọ́wọ́ wọn tí ẹ̀rù ń ba àwọn DSS pé tí àwọn bá ti fi wọ́n lẹ̀, wọ́n á lọ máa tú àṣírí yìí. Ni pé gbogbo ohun tí wọ́n dánwò lóru ọjọ́ tí wọ́n lọ sí Olóyè Sunday Igboho, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n dìtẹ́ẹ̀nì yìí, tí wọ́n àti ìfi wọ́n sílẹ̀ yìí, àṣírí gbogbo nǹkan yẹn ń bẹ lọ́dọ̀ wọn. Ẹ̀rù ń bà wọ́n pé táwọn bá fi èyí sílẹ̀, tí wọ́n ní lọ máa tú àṣírí fún àwọn èèyàn níta. Àwọn èèyàn wa yìí, gbogbo ẹ̀yin DSS, Tẹ́ wà ní ìcháàjì wọn, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọn o. Ẹ gbọ́dọ̀ poison wọn o. Àbẹ̀ gbọ́ pé nǹkan kan ṣe wọn o. Gbogbo ẹ̀yin DSS, ẹ̀yin elétò ààbò, nǹkan kan ò gbọ́dọ̀ sí àwọn èèyàn wa táwà ní àkàtà yìí o. Wọ́n dá pé o, wọ́n dá pé o, wọ́n aláìsàn lára o, aboyún aláboyún bẹnu wọn o. Ntí ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ èèyàn wa nílẹ̀ Yorùbá ẹ̀ tẹ́ fi mọ̀ nìyẹn o. Kéèyàn wà ní condition kó lóyún sínú, kí wọ́n sì dìtẹ̀ rẹ̀, kí wọ́n fi sínú ẹ̀wọ̀n láti ẹjọ́ yìí. Ẹ ti mọ̀ pé nǹkan kan ń bẹ níbẹ̀ ni? Kéèyàn wà nínú oyún, àwọn àṣírí tó lágbára tí wọ́n torí pé wọ́n àfẹ́ kí wọ́n tú àṣírí ìwà bí tí wọ́n wù lóru ọjọ́ tán lọ sí Olóyè Sunday Igboho nígbà wọ́n lẹ́rù tán fi fẹ́ tó fi jẹ́ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn àfẹ́ fi wọ́n sílẹ̀. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n, tóra ti rí pé kì í ṣe ìjọba lódì tèèrè wọn. Àwọn Fúlàní Miyetti Allah, Miyetti terrorist, àwọn Fúlàní Miyetti terrorist, Miyetti bandit, Miyetti kidnappers, àwọn ni wọ́n dìtẹ́ẹ̀nì àwọn èèyàn wa, kì í ṣèjọba. Tó bá jẹ́jọba ni George ló máa sáyìn rìlíìsì wọn, ni wọ́n máa yarí pàwọ̀ ní rìlíìsì wọn. Ìjọba kan tó gbádùn a máa tẹ òfin lójúmọ́lẹ̀. Ṣé ìjọba kan tó bá gbádùn, ìjọba kan tó rí rẹ̀ bá pé, yóò máa tẹ òfin lójúmọ́lẹ̀? Ìjọba kan tó bá wà ní tó tí làákàyè rẹ̀ pé dáadáa tó lè máa tẹ òfin lójúmọ́lẹ̀? Ìjọba kan tí làákàyè rẹ̀ pé, tó wà on his right senses, ìjọba kan tó rí rẹ̀ pé, tó ní làákàyè, tọpọlọ rẹ̀ ọ̀yẹ̀, tí ọ̀ya wèrè, kò ní máa tẹ òfin lójúmọ́lẹ̀. Lópin ìgbà tí àwa tá a jí aráàlú, tá a ṣetán láti bọ̀wọ̀ fófin, tá a ṣetán láti tẹ̀lé òfin, tá a sì ṣetán láti sọ pé ká máa lo òfin, tó àfìgbà kankan sọ pé a fẹ́ kọlu òfin. Àwọn tó wá sí òfin nígbà tán ya wèrè, wọ́n á sì wá ẹni tó ṣòfin ó sì wá tó máa tẹ òfin tó ṣe lójúmọ́lẹ̀ nígbà tí ó ya wèrè, nígbà tán ya wèrè ló fi já sí pé àwọn Fúlàní Miyetti kidnapper, wọ́n ṣe Miyetti Allah o. Tani Miyetti Allah? Èèyàn kan tó gbọ́ lálàáfíà tó gbọ́ lọ́n gbọ́, èèyàn kan lè gbọ́ lọ́n gbọ́ kó máa hùwà bàjẹ́, kó máa bà yí àwọn èèyàn kan jẹ́ láti fi tó tara ẹ̀ ṣe. Ẹ̀ ń ba dúkìá àwọn kan jẹ́ láti tó dúkìá tí ń ṣe. Inú dúkìá oní dúkìá, inú oko olóko, ẹ̀yìn ó sì da dúkìá tí ẹ̀ da màálù yẹn wọbẹ̀. Àwọn màálù tí wọ́n wà máa sanra, wọ́n wá máa bo oko olóko, oko millions of naira, oko billions of naira. Wọ́n á gba àwọn màálù ọjẹ́ tán lọ́jọ́ kan. Àwọn màálù tí wọ́n wà máa sanra, àwọn tó ní dúkìá, àwọn wọnú gbèsè, àwọn máa wọnú oko gbèsè lọ. Ṣé Miyetti Allah wà nìyẹn, àbí Miyetti bandit, Miyetti kidnapper, Miyetti terrorist? Buhari kọ́ ní pàṣẹ o. Mò ń sọ yẹn fún gbogbo ayé léde. Orí Buhari ọ̀dàrú débi tó máa parú àṣẹkáṣẹ tán pa yẹn. Àwọn kan torí pé bàbá ti darúgbó, bàbá ti dàgbà, bàbá ti dàgbà. Tó bá jẹ́ pé lóòótọ́ àwọn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, bàbá ti dàgbà, ogbó ti dé. Àwọn kan náà ń bá bàbá pàṣẹ tán pàṣẹ káṣẹ. Àṣẹ pé kò sẹ́ni tí ó mọ wa, ìjọba títí wa là ń lò lọ́wọ́ yìí, ìjọba Fúlàní là ń lò lọ́wọ́ yìí. Ntọ́ bá wù ara lè ṣe. Sọ wá ṣe táwa ló lè mọ lóòótọ́? Ta ló lè mọ lóòótọ́? Wọ́n káwọn èèyàn wá sákàtà DSS láti ẹjọ́ ìláìsẹ̀ láìrò, láì jalè, láì jí nǹkan, láì dò, láì tọ́ bọ̀ ẹ́, láì gbébọn. Wọn àkábẹ̀ mọ́ wọn lọ́wọ́, wọn àrọ́ọ̀bù, wọn àgbà dúkìá jẹ́, wọn àjí ìyàn gbé ẹ́, wọn àpàyàn. Àwọn tó wá jẹ́ terrorist gan wá yán wọn wá ní freedom. Terrorist ní freedom. Ẹ̀ tí ò terrorize, wọ́n wá lé kiri ayé, wọ́n wá lé wọn kiri ayé.
Àkíyèsí làwa ń pè, là ń pè àwọn tí wọ́n jẹ́ èèyàn títí wá sí o, à ń pè wọ́n sákíyèsí. Inú mi wá dùn torí pé tí mo bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn kan ń bẹ tí wọ́n máa against mi. Inú wọn ni ìyá wa kan, ìyá àlùbáríkà ni, ìyá dáadáa, ìyá kẹsẹ̀tì. Torí gbogbo ẹ tó bá ti tóyà fún èèyàn, èmi yìí rí wọn fín, mi sì ní rí wọn fín láíláí, mi ní rí wọn fín láíláí. Ìyá kẹsẹ̀tì, ìyá àlùbáríkà ni wọ́n, ìyá wa ni wọ́n, ìyá dáadáa ni wọ́n, ìyá dáadáa ni wọ́n. Mo sì mọ̀ pé abiyamọ ni ìyá kẹsẹ̀tì. Lánàá ìjọ tí mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n léèyàn dáadáa ni wọ́n léèyàn burúkú. Tó fi dènè náà àwọn ìsèyàn burúkú lọ́dọ̀ mi o, ṣùgbọ́n mo rí pé ní táwa rí hàn rí lọ́jọ́ kan máa against mi lórí gbogbo àwọn fídíò tí mo ń ṣe pẹ̀lú àwọn program tí wọ́n máa ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Màmá náà máa against mi púpọ̀ ní ìyá kẹsẹ̀tì. Wọ́n máa against mi, gbogbo ọ̀nà náà máa gbà against mi. Tí bá sọ̀rọ̀ kan bọ́kàn sáwọn òpé wẹ́ wọ́n á ń bẹ lọ́wọ́ Ọlọ́run dákun ní táwa ń rí táwọn ò tí ì rí, Ọlọ́run dákun bá wa fi hàn wọ́n, Ọlọ́run bá wa fi hàn wọ́n. Torí ẹni ọba nírú ẹni ọ gbọ́dọ̀ máa yẹ ẹni, ẹni ọba lágbà ní kò ní ẹ máa rí àgbàlagbà fún. Gbogbo ohun tí màmá yẹn bá sọ nípa mi against mi, mo sábà máa ń wò wọ́n ni pé ìyá wa náà ni wọ́n. Tó bá jẹ́ pé màmá mi ni wọ́n kọ́, ṣé màá máa bú ìyá mi ni, ṣé màá máa bú wọn ni? Ibi mo máa gbé ọ̀rọ̀ wọn sí nìyẹn. Pé àáfàá làwọn oníwàásí ni wá. Nígbà tí n bá wá ń bú adúrú màmá yìí, tá ń sọ̀rọ̀ tí mò ń fún wọn lésì, ẹ̀kọ́ wo mo fẹ́ kọ́ àwọn ọmọ tí mò ń kọ́ ní kéwú? Ẹ̀kọ́ wo? Ẹ̀kọ́ wo mo fẹ́ kọ́ wọn? Ẹ̀kọ́ wo mo fẹ́ kọ́ àwọn tí ó máa wò mí tí mi ń kọ́ ní kéwú gan tán rí mi gẹ́gẹ́ bí role model? So gbogbo ọ̀rọ̀ tí ìyá Kẹsẹ̀tì tán máa ń sọ against mi, tí n bá ti wò ó, tán bá ti ṣe tán, wọ́n á tún wá send ẹ̀ sí ní WhatsApp. Torí mi àti ìyá máa ń sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀. Nígbà tọ́rọ̀ Yorùbá Nation tó dé ní mi reply wọn ní WhatsApp mọ́, torí pé mi ń fẹ́ tí màá sọ tí ó bá tí ó tó máa bà wọ́n nínú jẹ́. Mi mo wá decide láti má reply wọn ní WhatsApp mọ́. Àwọn nǹkan tí mo bá rí pé ó máa jẹ́ àǹfààní fún wọn pé táwọn náà bá wò ó, ó ṣeé ṣe kí hàn náà rí nta rí tí ń bà wá nínú jẹ́ tá a fi ń sọ̀rọ̀ pé Yorùbá Nation la fẹ́, màá wá send ẹ̀ sí wọn. Tá bá reply, ìgbà míì ó lè jẹ́ pé kán lè bá ọmọ wọn wí, kán bú mi, ọmọ wọn la jẹ́. Tí ìyá bá bú ọmọ, kò sí tọ́mọ ó ṣe, ọmọ ọmọ wo màmá náà ni. So màá ṣáàjò àtọ̀ pé kò tí màmá yìí, Ọlọ́run ò tí ì jẹ́ kán rí òdodo ni. Tá bá padà ródodo, ó ṣeé ṣe káwọn náà. Inú mi wá dùn lánàá pé n tá a rí tí ń bà wá nínú jẹ́, Ọlọ́run ti ní kí ìyá Kẹsẹ̀tì náà rí. Wàláì, Ọlọ́run jẹ́ kí màmá náà wọ́n ti dàgbà. Àwọn nǹkan kan bẹ jẹ́ pé kò sí bínú dà, òun náà làgbàlagbà, òun náà ni àgbà. Àgbà ò sí bínú dà, Ọlọ́run ní máa dá yàn lágbà. Ọlọ́run ti jẹ́ kí ìyá yìí, Ọlọ́run ti jẹ́ kí wọ́n rìn káàkiri ayé, wọ́n sì ti ní oríṣiríṣi ìrírí. Wọn ní Ọlọ́run ní sí wọ́n ní àgbà àyà wọn sì ní dàgbà àṣẹ. Ọlọ́run àbọ̀ wa fún wọn ní ẹ̀mí gígùn, Ọlọ́run fún wọn ní ẹ̀mí gígùn. Ìyá náà da ọ̀sẹ̀ tí ò ní tó kù sí. Èmi tí mo sọ̀rọ̀ yìí, mo níbi tí mo kù sí. Ìyá yẹn, ìyá Kẹsẹ̀tì, ìyá dáadáa, ìyá wa sì ni wọ́n. Dèní ìyá wa ni wọ́n. Tó bá tó dọ̀la, ìyá wa ni wọ́n. Ìyá wa ni wọ́n. Ṣùgbọ́n in táwa ń rí lórí in tí ń ṣẹlẹ̀ tá a fi sọ̀pọ̀tì Yorùbá Nation pẹ̀lú ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá àtẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, abẹ́lọ́ kí ọ̀pọ̀lọpọ̀ náà máa rí lẹ́gẹ̀sì tó bú mi lọ́jọ́ kìíní àná nígbà tí mo sọ̀rọ̀ MC. Olúwa ṣeun, ní tá à ń rí tá a fi ń sọ̀rọ̀ Yorùbá Nation, òun náà ti rí. Ó ṣe fídíò kan lánàá, gbogbo ẹ̀ tó bá wò ó yọ, àwọn èèyàn ti pè mí pé àwọn expect pé Legacy náà lè sọ̀rọ̀ Yorùbá Nation dáadáa, pé Legacy náà ti ń support Yorùbá Nation. Inú mi dùn pé àwọn èèyàn wọn á nídìí àti bú wọn lóòótọ́. Wàláì, ní táwọn àárín tá a fi ń support Yorùbá Nation, àwọn ò tí ì rí lọ́jẹ́ kan máa against rẹ̀ tẹ́lẹ̀. Tó lọ ń bá wá ní káwọn náà rí báyìí, gbígbàdúrà wa ni o, gbígbàdúrà wa ni o. Sẹ́mọ̀ pé ní téèyàn bá tí ì rí òdodo tí ń bẹ díẹ̀, normally èèyàn lè against rẹ̀ torí kò tí ì rí òdodo tí ń bẹ ń bẹ. Ìyá Kẹsẹ̀tì wọ́n ti wá rí òdodo, torí pé mo nígbàgbọ́ pé ọmọ wọn kan ń bẹ tó jẹ́ pé iṣẹ́ Security, iṣẹ́ agbófinró ní í ṣe, iṣẹ́ agbófinró lọmọ wọn kan ń ṣe ní Ìyá Kẹsẹ̀tì. Bẹ́ẹ̀ ni ọmọ wọn kan ń bẹ tó jẹ́ pé iṣẹ́ agbófinró ni, ìsídà ọlọ́pàá tàbí kó jẹ́ sọ́jà ní ọmọ Ìyá Kẹsẹ̀tì. Ọlọ́run yóò bá fi sọ rẹ̀ sọ ọmọ wọn náà o. Ṣùgbọ́n màmá Kẹsẹ̀tì, tẹ́ ẹ̀ bá gbọ́ mi, tẹ́ ẹ̀ bá sí lórí prógrámù mi báyìí, tẹ́ ẹ bá padà wo prógrámù yìí, ẹ̀yin ní ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ bíi mélòó kan sẹ́yìn tí àwọn bandits tí wọ́n wọnú ọgbà NDA lọ, èkúté lọ ká olóńgìní mọ́nú ilé. Ṣé ẹ̀rí pọ́n lọ́wọ́ nú àwọn kidnapper, àwọn terrorists, wọ́n lọ ká àwọn security mọ́ ibi tí wọ́n ti ń tírénì àwọn security jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. NDA ní Kaduna, níbi tí wọ́n ti ń tírénì àwọn security, tí wọ́n ti ń tírénì àwọn gallant soldier ní iléeṣẹ́ ọmọ ogun tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ gboyè jáde, àwọn terrorists, bandits, wọ́n lọ ká wọn mọ́bẹ̀. Tó bá jẹ́ pé ọmọ tèmi, ọmọ tiẹ̀ ló wà nínú àwọn tí wọ́n pa, tí wọ́n jí gbé yẹn, sínú tẹnìkọ̀ọ̀kan wá ọdún Ìyá Kẹsẹ̀tì, ọmọ yín ò ní bọ́wọ́ o. Tó bá lọ já sí pé nínú àwọn ọmọ yín tó wà ní iṣẹ́ sọ́jà tàbí iṣẹ́ ọlọ́pàá yẹn, ó wà nínú ọgbà lọ́jọ́ náà, ẹ máa yẹ ìtọ̀ tẹ́ ti tọ̀ sára, ẹ máa yẹ ìgbà tẹ́ ti lọ sínú tọ́ílẹ̀tì. Ah, ọmọ yìí tó wà ní NDA, Ọlọ́run dákun, ah, mọ́jọ gbogbo ìgbà lẹ́ẹ̀ máa gbọ́ròyìn pé ṣé kìí sọmọ mi, ṣé ìsọmọ mi. Ọlọ́run ní faburúkú Ìyá Kẹsẹ̀tì o. Àwọn ọmọ tí ọmọ yín ń bẹ nínú àwọn security, ọmọ yín wà ní ọlọ́pàá Ìyá Kẹsẹ̀tì. Ẹ̀mí àwọn security wa náà dè pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Gbogbo àwa tá a lọ́mọ nú ọlọ́pàá, gbogbo àwa tá a lọ́mọ nú sọ́jà, ẹ wo bọ́n ṣe pa wọ́n pàkúpà. Owó tí wọ́n láwọn ń gbé jáde láti ra irinṣẹ́ fún ibo náà ń kó sí. Ẹ wá láàní bèrè Yorùbá Nation, ẹ wá ń lọ dojú àwọn ọmọ ọlọ́mọ láì sí equipment, láì sí irinṣẹ́ tá ń lò láti dojúkọ àwọn ẹni bí yìí. Ẹ wá ń kó àwọn ọmọ ọlọ́mọ, gbogbo ọmọ tó bá ti ń jẹ́ Ṣèyí, Ifáṣeun, Olújẹ̀mí, àwọn náà ń kó lọ sí. Gbogbo ọmọ tó bá ti ń jẹ́ Àdàmú, kí ni àwọn ọkọ̀ Àdàmú, Haruna, gbogbo àwọn yẹn wọ́n kó wọn bọ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ṣùgbọ́n gbogbo ọmọ tó rúkọ rẹ̀ bá ti ń jẹ́ Ifáṣèyí, Àkànmú, Àdùnní, Àjàgbé, àwọn yẹn wọ́n kó wọn lọ sí Màídúgùrí, wọ́n lọ fèsì Boko Haram láì empower, láì fún wọn ní àwọn sophisticated weapon tó fi kojú àwọn èèyàn wọ̀nyí. Ìyá Kẹsẹ̀tì, tán bá mú ọmọ yẹn sírú àwọn èèyàn wọ̀nyí, ṣé tọkàn yẹn ò balẹ̀? Ọlọ́run ní dà yín láàmú ìyá wa Ìyá Kẹsẹ̀tì. Ọmọ yín Ọlọ́run ní fa burú kàn án, Ọlọ́run ní fa burú kàn án. Gbogbo sẹ̀mí tí ó lò nínú iṣẹ́ ọlọ́pàá tó wà, Ọlọ́run ní jẹ́ ká burú ọ̀kàn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fira yín sípò àwọn tí ìyá wọn tó jẹ́ pé ọmọ wọn ń bẹ ní Màídúgùrí, ọmọ wọn ń bẹ nínú àwọn tí wọ́n lọ ṣèkọlù sí ní NDA. Inú mi wá dùn pé ìyá wa Ìyá Kẹsẹ̀tì wọ́n ti jáde, wọ́n sì sọ̀rọ̀. Ìta ń rí táwa náà fi ń sọ pé Yorùbá Nation ló dáa, àwọn náà ti sọ, náà mi dùn sí wọn. Ọlọ́run ní bá dáadáa ìyá náà jẹ́. Lẹ́gẹ̀sì náà ti jáde, òun náà ti sọ̀rọ̀. Lẹ́gẹ̀sì náà ti jáde, òun náà ti sọ̀rọ̀. Gbogbo àwọn yòókù, àwọn tó kù bẹ́ẹ̀ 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 tí táwọn yóò tí yé wọn, Ọlọ́run ọba yóò jẹ́ kó yé wọn o. Ọlọ́run jẹ́ kó yé wọn. Ọlọ́run jẹ́ kó yé wọn. Ọlọ́run ní fa burúkú kan wá. Níbi tọ́rọ̀ dé dúró lé nìyí, àwọn méjì, gómìnà méjì péré ló ti sáìn, ló ti buwọ́lu kí ká má fi màálù jẹ oko níta gbangba mọ́. Gómìnà méjì péré nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò, gọ́fúnà méjì péré ló ti sáìn.
Kódà gómìnà títí wa gan lọ́sùn lọ́sùn kò tí ì sign rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní ó sì wà under processing, ṣùgbọ́n ó yẹ kán ṣe bí September 1st ó ní deadline tí wọ́n fún àwọn adaran, àwọn Miyetti Allah, Miyetti bandits, àwọn Miyetti terrorists. Àwọn náà wá ṣe kíni? Àwọn náà fún àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò pé tán bá bí wọn dáa, ká buwọ́ lúrú òfin kófin yẹn, wọ́n á gbóòórùn ara wọn. Àwọn Miyetti terrorist, wọ́n dúnmà á dúnmà wùrùmàwùrù bẹ́ẹ̀ má àwọn gómìnà wa. Bọ́ yẹ́rù lọ wá bá àwọn yòókù tán fi sáyìn rẹ̀ o, torí pé àà pẹ̀lú bí àwọn gómìnà wa bí wọ́n ṣe ṣe mítìrì tí wọ́n jánu tó sọyẹ ọ jẹ́ pé méjì péré la máa rí tó máa láyà láti sáyìn òfin yìí. Ṣé gómìnà méjì ló yẹ kó tí ì sáyìn rẹ̀? Gbogbo ẹ̀yin gómìnà tó kù, tẹ́ ẹ̀ bá sáyìn rẹ̀, tẹ́ ẹ̀ bá sáyìn rẹ̀, ẹ kábàámọ̀. Tẹ́ ẹ̀ bá lọ sáyìn ìfi òpin sí ìfi màálù jẹ oko olóko, ìdá ẹran níta gbangba, ẹ kábàámọ̀, ẹ máa kábàámọ̀. Gómìnà Èkó náà, Ọlọ́run ní sí ọlá lábọ̀dé, òun náà tí à ń Bọ̀dé ló kọ rẹ̀. Ọlọ́run má sí ọlá lábọ̀dé o, àbí ìsá ń Bọ̀dé ni? Ọlọ́run má sí ọlá lábọ̀dé o, òun náà tí ìsá rẹ̀, ẹ̀rù ń bà á, ẹ̀rù ń bà á. Ẹ kí ló dé táwọn èèyàn wa tí wọ́n ya coward náà? Ṣé torí ń tá jẹ yìí? Ẹ ṣé wọ́n máa ń fẹ́ èèyàn tó yá wò ni kọ́ mọ̀ lè gbádìí ẹni? Ṣé bí life and property wa lẹ́lẹ́fẹ́ lẹ́fẹ́ secure tá a fi Sanwó-Olú tọ̀? Ẹ ṣeun, Sanwó-Olú. À ń Bọ̀dé ló kù ń bẹ̀, Sanwó-Olú ló wà ń bẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ṣé wọ́n máa ń fìyàn jáwọ́ tó yà wò ní kọ́ mọ̀ lè gbádìí ẹ? Ẹ ṣàdéhùn fún wa pé ẹ máa secure life àti property wa. Ẹ wá débẹ̀ tán, ẹ ń secure life àti property ara yín. Ṣé gbèsè ayé gidi nìyẹn? Òfin tó bá ti wá, tó bá ti fẹ́fọ̀ àwa mẹ̀kúnnù, ẹ̀rú ọmọ ọba ẹ̀ láti buwọ́lù. Ṣùgbọ́n òfin tó bá ti fẹ́fọ̀ ara yín, ẹ máa ṣe, ẹ máa bẹ́ẹ̀ lè tètè máa tẹ́ ẹ máa pàṣẹ òfin yẹn láàrin ọjọ́ 2 mẹ́ta tẹ́tí sáré buwọ́lù. Ó ti lọ bí olóṣù kan, lóṣù 2 ní ẹsẹ̀ tẹ́ ti ń pariwo pé àní gbà kí a máa ṣòfin, a sì máa buwọ́lù, àní fẹ́ràn jẹ kó ní gbangba mọ́. Kí ló bí mẹ́tì buwọ́lù up to now, update? Ẹ̀rù sì ń bà yín, ẹ sì ń rò lẹ́ẹ̀mejì, ẹ̀ ń fún ní second thought. Ṣé kí ní òní bẹ́ ìyọ báyìí? Ṣé ìyá rẹ̀ òní jẹ́ báyìí? Ẹ rántí àwọn mẹ̀kúnnù tí wọ́n ń jìyà kínní yìí. Mẹ̀kúnnù ní ń dáko, mẹ̀kúnnù ní màálù ń jẹ oko wọn. Ẹ rántí ìyá, ẹ rántí pé àwọn bàbá wọn, bọ̀dà wa ní àlọ́ máa dáko. Oko tó ti lé wa kúrò mẹ́, oko táwọn terrorist ti lé láti lé, ẹ ń pariwo ká lọ́ máa dáko, ká lọ́ máa kọ́dọ̀ padà sóko, kọ́dọ̀ padà sóko, sóko tó ti lé wa kúrò mẹ́ lọ́dọ̀ padà sí oko táwọn terrorist ti lé wa kúrò mẹ́, bandit ti lé wa kúrò mẹ́, àwọn herdsmen ti gba gbogbo oko tán. Síbẹ̀ lẹ́ni ká padà sí ká lọ́ máa dáko? Ẹ́ tẹ́ ẹ bá fẹ́ ká dáko, ẹ kọ́kọ́ kó àwọn mọ̀lẹ́bí yín lọ sóko ọ̀nà. Àwọn mọ̀lẹ́bí yín, ẹ kó wọn lọ sóko, ẹni á máa dáko. Katapila tábì dáko, ẹ kó fún wa. Katapila tábì dáko, ẹ kó fún wa. Ẹ dákun, ìyàwó mo fẹ́ gbé kọ́ yìí. Ìyàwó Àdògán ni wọ́n pè mí wọlé. Mo ti wà lórí program o, ṣe é gbọ́ báyẹn? Ẹ ò ẹni sùúrù, màá fẹ́ kẹ́ ẹ pé account number yín fún gbogbo ọmọ aráyé, fún gbogbo ọmọ Yorùbá pátá. Orí live program mo wà. So fún ẹni tó bá ṣetán láti support tàbí láti appreciate Àdògán lórí akitiyan rẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Àdògán, ẹni tó bá ṣetán láti appreciate Àdògán àtàwọn fámìlì rẹ̀, mọ́mọ́ ọ̀pọ̀lọ́ ń kẹ́yìn o. Eléyìí tá a wá ṣe lánàá, a kàn wá láti wá appreciate yín ni. Èlò la fẹ́ ṣé iye tá a ṣe ń ta fún lánàá lẹ́tí ń ná láti ìjọ ìṣe lẹ́tí ń jẹ láti ìjọ yìí. Ara Ọlọ́run kẹ́yìn, Ọlọ́run sì ṣoore fún yín. Bí gbogbo báwọn èèyàn ò fún yín ní nǹkan kan, Oore tẹ́ jẹ́ dọjú alẹ́ yín, Ọlọ́run ti ṣe fún yín. Ṣùgbọ́n ìran Àdògán kọ́ ni kọ́ la gbọ́dọ̀ gbàgbé nílẹ̀ Yorùbá. Fámílì Àdògán tó bá ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní olóyè Sunday Igboho lọ, fámílì wọn a gbọ́dọ̀ gbàgbé rẹ̀ nílẹ̀ Yorùbá. Wàláhì kì í ṣe ń ta gbọ́dọ̀ gbàgbé. A gbọ́dọ̀ máa fi ìmoore àti ẹ̀mí pé ẹni tó bá ìṣẹ̀lẹ̀ lọ ó ṣe dáadáa, ó fi ẹ̀mí rẹ̀ sílẹ̀ fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ló jẹ́ ká wá lánàá. Mo wá sọ pé tí n bá ti ń ṣe program lénìí o, màá fẹ́ kẹ́ ẹ pè sórí program. Àti wá wà lórí program ní Al Ahmed TV báyìí, àti wà ń bẹ̀ báyìí, gbogbo àwọn àgbáyé ló sì ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. So níwọ̀n bá ìtagbára tí wá ká láti lè fi appreciate yín, táàsì tán máa wá ní gbogbo ìgbà àti ṣe lánàá. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ pé account number yín fún gbogbo ọmọ Yorùbá tí ń wò káàkiri àgbáyé nísìnyí. So ẹni ọba fẹ́ tún appreciate yín, ọmọ mẹ́ta lọ́lọ́run jogún fún yín, Ọlọ́run ní pa àwọn ọmọ náà mọ́ yín lọ́wọ́ o.
Àmín, àmín, àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ náà wọ́n á dirú, wọ́n á dìgbà mọ́ yín lọ́wọ́.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, àwa ní masàárè kankan nínú àwọn ọmọ náà pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ̀mí tí náà wà gùn, ẹ̀mí yín ó gùn. Gbogbo ohun tí Àdògán ò lè ṣe pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ tọ́lọ́run jogún fún yín tọ́jọ́ máa Àdògán, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
So mo fẹ́ kẹ́ ẹ bá mi kí gbogbo àwọn èèyàn tí ń wò wá káàkiri àgbáńlá ayé, mo fẹ́ kẹ́ ẹ bá wa kí wọn. Wọ́n ń gbọ́ yín.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ilé àtọ̀nà tiyín náà ò ní dàrú o.
Àmín.
Ọkọ ò ní ṣọ́kú mọ́ yín lójú, aya ò ní ṣọ́kú mọ́ yín lójú, àwọn ọmọ yín ò ní dòkú mọ́ yín lọ́wọ́ o.
Àmín.
Mo dúpẹ́ gan ni, ẹ ṣé o. Ẹ ṣé gan, Ọlọ́run á máa ran gbogbo yín lọ́wọ́. Ẹ ṣé gan ni o.
Àmín. So gbogbo àwọn èèyàn tí ń wọ́nà láti rí yín láti ẹjọ́ ìṣùgbọ́n for security purpose, àwa gan lánàá ká tó rí, ó ní wàhálà tá a ṣe, ó ní wàhálà tá a ṣe ká tó dọ́dọ̀ yín.
Yes. Ẹ sọ.
Oríṣiríṣi question láti bo tá ń fún yín nọ́mbà wọn. So wọn á ṣàdúpẹ́ Ọlọ́run ní ká rí yín ní àná. So ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ rí yín fún náà ni pé láti lè appreciate, kẹ́ ẹ má bàa wò pé bóyá ikú tọkọ yín kú o, ọkàn kú lásán, rárá o.
Hmm.
Bẹ́ẹ̀ ni ó fi ẹ̀mí rẹ̀ lẹ̀ fún gbogbo ìran ilẹ̀ Yorùbá. Léyìí tó jẹ́ pé orúkọ ọkọ yín ó ti golden pen, wọ́n ti fi kọ́ sínú ìwé ìtàn pẹ̀lú golden pen nílẹ̀ Yorùbá.
Hmm.
Léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ pòfẹ́sọ̀ nílẹ̀ Yorùbá wọ́n lè lérú orúkọ bẹ́ẹ̀ bá táwọn fi kú. Ọ̀pọ̀lọpọ̀ dókítọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀mọ̀wé nílẹ̀ Yorùbá wọ́n lè lé irú orúkọ tí ọkọ yín ti nílẹ̀ nílẹ̀ Yorùbá nínú ìwé ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́lọ̀ ń kẹ́ tọ́lọ̀ táwọn wòra wọn gẹ́gẹ́ bí olówó wọn lè lè bá. Tí wọ́n bá fẹ́ máa sọ̀rọ̀ nípa ìtàn nílẹ̀ Yorùbá lénìí, pàápàá jùlọ nígbà tá a bá délẹ̀ lérí náà tán, òkè báyìí lórúkọ ọkọ yín máa wà
Àmín.
pẹ̀lú ògo Ọlọ́run. So mo á fẹ́ kẹ́ ẹ pé account number yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wá ní Nàìjíríà àti ní diaspora. Ẹni tó bá fẹ́ appreciate, tó bá fẹ́ fún àwọn ọmọ yín, àwọn ọmọ Àdògán, tó bá fẹ́ fún wọn ní nǹkan, pé bóyá kẹ́ ẹ bá wọn fi kẹ́ ẹ fẹ́ fún wọn lówó bisikíìtì ní, owó sweet ní, tó bá sì fẹ́ fẹ́ yín náà lówó card, so láti lè fi appreciate yín, torí àfẹ́ àgbọ́dọ̀ fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àgbọ̀ àwọn èèyàn kódà ẹ̀ tó máa gbàlejò, ẹ máa gbàlejò lóníranran. Ṣùgbọ́n for now, ó dà pé àti ìfẹ́ àwọn èèyàn tí àti ìfẹ́ kẹ́ ẹ máa gbàlejò, torí tó bá fààyè rẹ̀ lẹ́ni, ẹsẹ̀ ò ní dá lọ́dọ̀ yín, ẹsẹ̀ ò ní dá lọ́dọ̀ yín. So ẹ bá wa pe account number yẹn fún gbogbo àwọn tí wọ́n ń wò wá káàkiri àgbáyé báyìí.
Yes, sir.
Now,
004
004
759
759
78
7
8
78
76.
76.
Diamond Access.
Diamond Access Bank.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ wo ni wọ́n máa bá ń bẹ̀?
Abisola.
Abisola. Ẹ bá wa pé Abisola kẹ́ni?
Ẹgbẹ́wándé.
Abisola Ẹgbẹ́wándé. Ẹ bá wa pé account number yẹn lẹ́ẹ̀kan sí.
004.
Náà.
759.
Náà.
78.
Náà.
76.
Náà. Tọ́, Ọlọ́run ọba ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ọlọ́run ọba yóò máa bá wa dúró tì yín.
Àmín.
Ẹkún àárọ̀, ẹkún ọ̀sán, ẹkún alẹ́, ìkẹ́kùn ò ní jẹ́ tiyín mọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Àdùgán tọ́jọ́ kọ yín ló fi yín sílẹ̀, Ọlọ́run ọba ò fi yín sílẹ̀ o.
Àmín.
Èèyàn ló lè fi, àwa èèyàn la lè fi ra wa sílẹ̀. Ọlọ́run ọba kì í fi ẹ̀dá sílẹ̀, Ọlọ́run sì ní fi ń sílẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run. Mo nígbàgbọ́ pé àwọn èèyàn máa appreciate yín, ẹ sì máa rí, ẹ máa rí ìkúnlọ́wọ́ táwọn èèyàn padà máa ṣe. Àtọrọ owó fún yín, àti ẹni tí wọ́n bá ṣe, ó ṣe fúnra rẹ̀ láti appreciate Àdùgán ni. Ẹni tí ó pè wáyé, ẹni tí ìyàwó Àdùgán ta, Ọlọ́run kẹ́ wọn o, wọn àtọrọ jẹ o, wọn àtọrọ mu o. Kódà àwọn èèyàn ti bá wa tẹ, wọ́n ti bá wa tẹ̀ sórí screen. Bàbá brọ́dà wa Ìbíyẹmí Teslim Ìbíkúnlé, wọ́n ti bá wa tẹ̀ bẹ́ẹ̀ ṣe pé yẹn, wọ́n ti bá wa tẹ̀ sórí screen. Èmi náà máa pè ní sórí screen nísìnyí. So àwọn èèyàn máa appreciate yín, so wọ́n á máa appreciate yín.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
So Ọlọ́run bá ó bá wa dúró tó yóò bá wa ṣe dáadáa fún yín. So bí ó ṣe bó ṣe jẹ́ nìyẹn. Afẹ́kẹ́ tó bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ẹ ò lẹ́ẹ̀kan sí, torí pé a máa pé ọkọ yín akíkanjú ni, akíkanjú ni, akíkanjú ni. Àwa bẹ̀yìn náà pé Ọlọ́run sẹ̀yìn náà làkíkanjú nípò tá a bá yín lánàá, àbá yín lẹ́yìn tó dára nù dẹ̀gẹ̀dẹ̀gẹ̀. Àbá yín lẹ́yìn tó dára, Ọlọ́run sẹ̀yìn náà ní akíkanjú pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní màsáburú, ẹ sì ní kábàámọ̀ pé ọkọ mi tí ó tó kú ló jẹ́ kí eléyìí rí báyìí. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mọ̀ láburú láéláé pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ tún ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí ká tó fi lẹ̀kẹ́ máa lọ. Ẹ kí àwọn èèyàn.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ní gbogbo ọmọ Yorùbá pátá ní Nàìjíríà, ní abroad, all over the country, all over the world. Mo dúpẹ́ gan, ẹ ṣé o. Ilé àtọ̀nà yóò ní dàrú o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Èròǹgbà ọkàn wa ní ti Yorùbá Nation yìí, Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ fún wa nírọ̀rùn.
Àmín.
Ẹ̀yin náà tẹ wá ràn mí lọ́wọ́ náà, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní dàrú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún nǹkan tẹ́ ṣe lánàá. Ọwọ́ yín á máa lọ sókè sí o.
Àmín.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ everybody o. Wọ́n ṣe é gan ni o. Wọ́n ṣe é, mo dúpẹ́ o.
Olúwa ló ṣeun, Ọlọ́run ló ṣeun.
Ṣé gan ni sà.
Yes, ọ̀dà, ẹ bá mi kí gbogbo ilé o, ẹ bá mi kí àwọn ọmọ mi o.
Yes sir.
Màá tún máa yọjú sí yín o, ṣe gbọ́ báyìí?
Ẹ ṣé gan ni o.
Yes, ọ̀dà mà.
Yes sir.
So gbogbo ẹ̀yin èèyàn wa, so bí bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. So ìyá ẹ nọ́mbà ẹ àwọn ọmọ Àdùgán méjèèjì tí a rí ní àná nìyẹn. Àwọn ọmọ rẹ̀ mẹ́ta ni wọ́n, ṣùgbọ́n first born gangan ò sí around, kò tí ì dé láti school. Ṣùgbọ́n àwọn méjì tí a rí lánàá nìyẹn náà mọ Àdùgán. Kọ́lọ́run dákun bá wa wo àwọn ọmọ náà, kọ́lọ́run bá wa wò wọ́n, kó bá wa wò wọ́n, kó ṣe wọ́n lógo àgbáyé. Ẹni tí bàbá wọn ò lè dúró ṣe, Ọlọ́run dákun jẹ́ kán ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run má ṣe wọ́n lẹ́lẹ́mìí kúkúrú pẹ̀lú ògo Ọlọ́run. So ó yẹ ká máa ṣe, ó yẹ ká máa ṣe. Reason yẹn tàbí wò pé ká gba àkáǹtì wọn, máa pín àkáǹtì wọn yẹn, máa pín rẹ̀ sí ojú kẹ́ni bá ti parí program nísìn. Ẹni bá fẹ́ mú kó máa mú ní ibẹ̀. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ní àwọn gọ́fúnà méjì péré ni wọ́n ti àpúrúfù kí wọ́n má fẹ́ràn jẹko ní gbangba àta. Ẹ dákun, kí ló mẹ́rù bà àwọn gọ́fúnà yòókù o? Kí ni tó mẹ́rù bà wọ́n tó fi já sí pé àwọn méjì péré, àwọn méjì péré la rí Tí wọ́n ti buwọ́lu ìmáfẹ́ranjẹko ní gbangba ta. Ẹ kọ́lọ́wọ́n bá ó ṣàánú wa o, kọ́lọ́wọ́n bá ó ṣàánú wa. Àwọn èèyàn wọ́n ti kó àwọn èèyàn wa láyà jẹ. Wọ́n àmọ́ nísìn wọ́n ti kó wọn láyà jẹ púpọ̀. Ìkó wọn láyà jẹ yìí làwa ń pè wọ́n sí pé bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí, ẹ fẹ́ ṣẹrúkú nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń bá nǹkan yìí lọ, ẹ máa ṣẹrúkú ni. Àwọn èèyàn wọ̀nyí ti kó yín láyà jẹ. Ẹ̀yin lẹ lépo, ẹ̀ ń ṣẹrú epo lọ́dọ̀ wọn. Ẹ̀yin lẹ ní pọ́ọ̀tù, ẹ̀yin lẹ lómi lọ́dọ̀ tí ṣìpù ń rìn lórí rẹ̀, tí oríṣiríṣi ọrọ̀ ajé ń gba orí omi ẹ wọlé sọ́dọ̀ yín. Ẹ̀yin lẹ tó wá lọ ń ṣẹrú omi lọ́dọ̀ wọn. Ẹ̀yin lẹ lóúnjẹ, ẹ̀yin lẹ tún ń ṣẹrú oúnjẹ lọ́dọ̀ wọn. Ẹ fẹ́ ṣẹrú kúrè, ẹ fẹ́ ṣẹrú kúrè. Níta wà ń pè wọ́n síre o, tí àdògán fi dọ̀tá wọn tán fi pa. Níta ń pè wọ́n síre o, tí àáfàá, mo nígbàgbọ́ pé àáfàá tí wọ́n pa nílé lóyè Sunday Igboho, èmi náà pè. Mo nígbàgbọ́, ọkàn mi ń sọ pé àáfàá yẹn èmi náà pè. Kí ni ríṣẹ̀ tó fi lè pa ẹni tí ò gbébọn lọ́wọ́, tí yan náfìlà lọ́wọ́? Ṣùgbọ́n wọ́n ti wò pé àáfàá tí máa ṣe, tí máa sọ̀rọ̀ lórí kíní yẹn rèé, oníbàgbó wọn, oní ṣe prayer fún wọn, oní táwọn bá ti pa ó dà pé omi ọ̀tọ̀ lẹ́yìn ẹja wọn. Mo nígbàgbọ́ èrò ọkàn wọn nìyẹn o. Mo nígbàgbọ́ pé èmi ni wọ́n pe àáfàá tí wọ́n pa yẹn. Mo nígbàgbọ́ pé èmi náà pè. Kí ló hàn sápa àwọn tó kù? Wọ́n hàn sápa àwọn tó kù. Wọ́n hàn sápa wọn. Wọ́n lè yìnbọn mẹ́lòmíì lẹ́sẹ̀ o. Wọn kí ni reason fi pa àáfàá yẹn? Ẹni tó quiet tí ò gbébọn lọ́wọ́ tí ò, ṣùgbọ́n wọ́n ti wò pé àáfàá tí máa sọ̀rọ̀ lórí kíní rẹ̀, ara àwọn bá gbó wọn rè. Àdògán náà wọ́n ti rí pé nínú àwọn strongest àwọn ara àwọn strongest activist lórí struggle yìí, pé nínú àwọn tí wọ́n jẹ́ tí wọ́n dúró pẹ̀lú Ìgbòho tó dẹ̀ strong, wọ́n rí pé làdògán wà. Àwọn tí wọ́n fún wa ní information, wọ́n ti perfect rẹ̀, wọ́n ti dárúkọ pé lágbájá báyìí òun ló strong jù, òun ló sì súnmọ́ jù. Ẹ o, kí ló dé tán àti release Lady K? Ṣé nítorí pé information ni pé òun náà máa ń sọ̀rọ̀ lórí social media? Gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù, ó ní reason tán àfi release wọn. Ó ní reason. So ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, Ọlọ́run bá ti létò fún gbogbo nǹkan. Ọlọ́run bá ti létò fún everything. Ara ọgbà àwọn gómìnà wa ká lọ buwọ́lù kíní yẹn ni o, ká sáyìn, kí wọ́n tètè lọ sáyìn pé ìfẹ́rànjẹko ó gbọ́dọ̀ dópin before ending of this month. Before ending of this month, wọ́n gbọ́dọ̀ sáyìn kí Fúlàní ọmọ fẹ́ràn jẹko ní gbangba àta àti ní gbogbo ìgbèríko mọ́. Kán lọ sáyìn rẹ̀ ní o, kán lọ sáwọn bá sáyìn rẹ̀, àwọn gangan ọwọ́ wọn, àwọn gangan kó bára wọn. Gómìnà méjì nìkan, gómìnà méjì lọ láyà nínú àwọn gómìnà ta ni nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Ìgbò. Àwọn méjì péré nìkan, àwọn yòókù ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà wọ́n, ọjọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn gómìnà ta ni, ọjọ́ lọ́pọ̀lọpọ̀ wọn, coward people. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọjọ́ ni wọ́n ti lọ́jọ́ jù. Wọ́n wá fẹ́ kó wọ́n sọ wá dẹrú lábẹ́ àwọn tí ò ní kankan tó wá tó fẹ́ sọ wá dẹrú wọn. Tó fẹ́ sọ wá dẹrú wọn. So Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Ọlọ́run bá máa dúró tì wá níbi tí adé yìí. Ẹni ọba fẹ́ pè wá wọlé, ó yẹ ká gba ìpè.
Ẹni ó bá fẹ́ pè wá wọlé, ẹ lè pè wá sórí 08036333313. Ẹni ó bá fẹ́ pè wá láti dá sí prógráàmù eléyìí tí ẹni ó bá fẹ́ pè wá wọlé, ẹ pè wá sórí 08036333313. Ẹ bá fẹ́ dá sí program rẹ̀, kí ni reason tí àwọn gómìnà wo náà tí ìbuwọ́lù tí wọ́n táwọn náà sì ń ṣe bí ẹni tán láyà táwọn láwọn wá pé December 4, September 1st ní gbogbo àwọn máa buwọ́lù, tọ́wọ́ ajá sí pé gómìnà méjì péré ló buwọ́lù open, ló buwọ́lù ìmáfi ẹran jẹko ní gbangba, tí àwọn Miyetti bandit, Miyetti terrorist tí wọ́n ń pariwo pé they should do it by possible means. 08036133013. Ẹni ó bá fẹ́ pè wá wọlé tó bá fẹ́ dá sí program, nọ́mbà tẹ́ lè fi pè wá nìyẹn. Nọ́mbà tẹ́ lè fi pè wá nìyẹn. So program ilé tí a sì ní àárọ̀ yìí, kó lóun dákun kó má sí ní lọ́sàn-án yìí. Program ilé tá a ṣe lénìí, kó lọ́ má sí lópin fún wa, kó lọ́ má sì jẹ́ ó jẹ́ ìbàlẹ́jọ́ aburú fún wa. A pè gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣáájú wa nílẹ̀ Yorùbá, a pè wọ́n kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Gbogbo lọ́balọ́ba, a pè wọ́n kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Gbogbo lóyè lóyè, a pè wọ́n kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Gbogbo lájọlájọ, a pè wọ́n kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Gbogbo àwa aráàlú náà tá a jẹ́ Yorùbá, a fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká fi ọwọ́ sowọ́ papọ̀ kí n tí à ń fẹ́ kó lè bá àṣekẹ́ni, kó lè bá tẹ̀ wá lọ́wọ́. Hello, hello, ẹ ti wọlé o, àgbóyin o. Hello, tọ̀. Hello, hello. Ó dà pé bóyá nẹ́tíwọ́ọ̀kì ni ò dáa. So àwọn tí wọ́n ń dún màwúrú màwúrú, nẹ́tíwọ́ọ̀kì yẹn ò dáa, bóyá nẹ́tíwọ́ọ̀kì ni àgbọ̀n tẹ́ ń sọ. So ẹ má jẹ́ kí àwọn Miyetti Allah, ẹ má jẹ́ ká má jẹ́ ká kó wa láyà jẹ. Hello, hello. So àwọn Miyetti Allah, Miyetti bandit, wọ́n yìí sì Miyetti Allah, wọ́n yìí sì Miyetti Allah. Tí n bá pè ṣe pé ṣe tí n bá pè Miyetti Allah, mo sì mistake ni. Miyetti bandit, Miyetti terrorist, àwọn ni wọ́n lọ kidnap, àwọn ni wọ́n lọ pààyàn nílé olóyè, àwọn ni wọ́n organize bí àwọn DSS lọ sílé olóyè, àwọn ni. So Ọlọ́run ní fipá wọn ká wa o. Àwọn gómìnà wa, Ọlọ́run yóò bá wa mú ọkàn wọn dúró, yóò sì bá wa ṣe wọn lákin. Ọlọ́run bá wa ṣe wọn lákin. So bàbá wa, gbogbo ẹ̀ tẹ́ ń pè wá lórí ọ̀rọ̀ olóyè pé bó ní bó òṣìṣẹ́ òun, bàbá wà dáadáa. Hello, bàbá wà dáadáa, bàbá wà lálàáfíà, bàbá wà lálàáfíà. Àwọn tí wọ́n sì dé láti àkàtà DSS, oníkálukú ti wà ní ààyè rẹ̀, wọ́n sì ti ń kálukú ti ń àáfàá tí dírẹ́fà bàbá tí wọ́n pa gan tí mo rí níjèlú níjẹ́ àná, inú mi dùn, inú mi dùn, ṣùgbọ́n ó mà ga o. Ibi téèyàn wà tí ò máa ọ̀sán, tí ò máa àárọ̀, tí ò máa lẹ̀. Ìròyìn lẹ́sàlẹ̀ kábàrò kalẹ̀ mọ̀háyàna, ìròyìn ọ̀tá fojúbà, ìròyìn ọ̀tá fojúbà.
Hello? Naam. Hello, ẹ káàsán o.
Ẹ kú ètò.
Yes.
Àti lọ́nà la ti ń pè o. Ẹ kú ètò.
Àti bó lẹ ti ń pè?
Àti lọ́nà la ti ń pè, àti lọ́nà la ti ń pè.
Naam, ẹ ra sà.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ Ọlọ́run ẹ làkàlẹ̀ ẹ làkàyè yìí ò ní yòrò lágbo Ọlọ́run. Ọlọ́run á máa fi ìmọ̀ kún ìmọ̀ fún yín o. Lágbo Ọlọ́run ẹni ìjọra yín lójú ẹ̀sìn ní ṣíṣe.
Àmín.
Bẹ́ẹ̀ni, nípa ọ̀rọ̀ tí ẹ sọ nípa àwọn èèyàn tí ẹ ní pé Olúwa ṣeun kó wọ́n ti ń àwọn náà ti ń rí bí ó ṣe ń rí. Ẹ kankan ọ̀rọ̀ tẹ pé sọ yẹn kankan kó sí mi ní ọkàn, kankan kó sí mi lọ́kàn ni pé àbí àwọn èèyàn tí wọ́n ń wò bí ọ̀gá kan tẹ pé ní ẹnìkan tó wà ní ẹ̀dárúkọ máa kan ẹ̀kọ́ irú àwọn yẹn, àwọn BMC àbí àwọn abẹ́rẹ́ sọ̀rọ̀ mi ìdárúkọ èèyàn, but àwọn èèyàn tí ó wà ní Èkó náà jọ ń ṣe. Wọ́n wò pé àbáwọn náà ti ń rí, àbáwọn tó jẹ́ lídà àwọn tí ń fún wọn lọ́wọ́ pé ẹ wá o, ó dàbí kíní yìí ò rí bí a ti ń rí o. Tó ń torí ẹ̀ náà làwọn náà ti wá ń yí tọ̀ padà. So bí ọkàn mi ṣe lọ nìyẹn pé kí wọ́n rí pé àwọn ọ̀gá wọn ti ń fún wọn ní sáà pé ẹ wá o, ó dàbí kíní yìí ti ń rí bí a ṣe wò mọ́ o. So ẹ̀yin èèyàn ẹ lọ́ máa yí padà. Tó lè mú ọ̀bọ̀dẹ sọ yìí tó fi lè ronú tó náà fi lè sọ̀rọ̀ yẹn jáde.
Bó ṣe rí nìyẹn.
Ni mo ṣe ń wò pé bóyá àwọn náà ti ń wò pé ó dàbí kíní tí ó ti fẹ́ yíwọ́ díẹ̀ o.
Ọlọ́run ti ń jẹ́ kán rí n táwa ń rí tí ń bà wá nínú jẹ́ tá a fi sọ pé Yorùbá Nation ó ní lọ́wọ́ òkè. Àwọn náà ti ń rí ni, wọ́n ti ń rí ni. Hello?
Lágbó Ọlọ́run, Ọlọ́run lára ìlú gbọ́ yín, lágbó Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí wọ́n lè yí, wọ́n lè rí délẹ̀ kí Ọlọ́run tẹ̀ fi ọwọ́ kan, Ọlọ́run fi ọwọ́ kó fi tọ́ ẹ̀yàn ṣẹ́rí fún sọ kankan.
Àmín.
Ṣẹ́rí gbà míì wà tí ẹ bá jókòó sí, tí ẹ bá wà ní àárín táwọn yẹn bá yí ká, ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn kan tí yẹn máa rí. But ó kàn sí dáadáa kí yẹn nílà káyè kí yẹn dẹ̀ ṣẹ́rí gbèmí ṣe wáyé má bílù pé kí yẹn farabalẹ̀ gbọ́ yẹn, ó bá ti yẹn kó bá ti yẹn, kí yẹn tiẹ̀ farabalẹ̀ kó gbọ́. Tí yẹn bá farabalẹ̀ bá gbọ́ yẹn láti bẹ̀ iye yẹn lè ṣí. So nǹkan tí mi rí nìyẹn. So ẹ wo àfọ̀sù tẹ́ lò mú láìpẹ́ ẹ̀ kí nìdí ẹ ní láti gbẹ́ níbọ̀dì lóbi táìmù tó bá yá wá gbà. So ọlọ́dẹ ṣe ó dẹ̀ ti gbà díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ ṣe gan tó ọlọ́wà pẹ̀lú Ọlọ́run fi yín lẹ̀.
Àmín sà.
Ó dàbọ̀.
Ó dà sà, ẹ̀sìn sà. So bí ó ṣe jẹ́ nìyẹn, ẹ bá tún fẹ́ pè wá ráyé, wọ́n ní legacy ní France. Àwọn èèyàn current gan, àwọn èèyàn current gan. Ẹni ìfẹ́ pè wọlé, a sì gbọ́ nǹkan kan tá ń sọ. Hello, hello, ẹni ìfẹ́ pè wọlé, àgbọ̀n nǹkan kan tá ń sọ. So ibí ni a ti dúró ní ìní. Kí Ọlọ́run dákun, àwọn tó tún kù bẹ́ẹ̀, àwọn Afẹ́nifẹ́re, àwọn náà ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn Afẹ́nifẹ́re ń sọ, èmi ò fara mọ́. Ọ̀rọ̀ restructuring làwọn sì tún ń dúró lé lórí pé kí àti Buhari ọba ti lè lóòna constitution 1999 constitution scam ni, ó yẹ kán wá àtúnṣe sí mọ́. Ìwá àtúnṣe sí 1999 constitution kò ní kí Yorùbá má lọ o, kò ní kí Yorùbá má lọ, kò ní kó ní kálukú ọmọ dádúró. Nàìjíríà ti tóbi jù ju ohun tí èèyàn kan sọ pé òun fẹ́ máa control lọ, ó ti tóbi jù. UA UK wọ́n ya kúrò lára UA ni. UK wọ́n ya kúrò lára UA. So mú wàhálà dání ni, so mú kí ló dá wà, kò mú tàjẹ̀ sílẹ̀ dání, kò mú wàhálà dání. Nàìjíríà ti tóbi jù. So ní táwọn Afẹ́nifẹ́re ń sọ pé tí Buhari ọba fi kí wọ́n 1999 constitution táwọn bá ti wá tó ṣe sí, ilẹ̀ Yorùbá ń lọ. Bá wá tó ṣe sí, ilẹ̀ Yorùbá ń lọ. Ẹ má wulẹ̀ tanra wa mọ́. Hello, hello, nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ yín ọ̀dà àgbọ̀yín. Bá wà tó ṣe sí, ọkọ̀ tó ti sílẹ̀ ń ṣẹ́wọ́ sí. Ọkọ̀ tó ti sí olè ń ṣẹ́wọ́ sí. Kán wá tó ṣe sí 1990, tán bá ti wá tó ṣe sí 1999 constitution, kò ní sí ìpẹ́yà. Kí ni ta ní bá ń sọ bẹ́ẹ̀? Ṣé pẹ̀lú rándanrandan tí àwọn èèyàn ń ṣe tẹ́mi òyìn òde táwọn tí ń bẹ lókè òkun ò lè wálé mọ́, Ẹni tó ń bẹ ní Ghana, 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 Ghana nílẹ̀ nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ̀mí ọkàn wọn balẹ̀ jọ kàwọn táwà Nàìjíríà lọ. Ghana lásán lásán bẹ́ẹ̀ yẹn, Ghana lásán lásán bẹ́ẹ̀ yẹn, ọkàn wọn balẹ̀ jọ kàwọn táwà Nàìjíríà lọ. Nàìjíríà wọ́n lè pààyàn anyhow, anytime, anyhow. Àwọn tá à ń sọ̀rọ̀ yìí, àwa kan àwa ń ṣe níṣe pé wẹ́ ẹni Ọlọ́run, pé ọwọ́ ọlọ́lẹ̀ mi wá wà. Màálù tí ò ní rú Ọlọ́run ní balẹ̀ ṣe Ọlọ́run tó yanyan, ó sì mọ̀ pé gbogbo tó bá ṣẹlẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ó ní gbogbo táwa ń ṣe yìí, àwọn àkábàámọ̀ pa àṣẹ táwa ń ṣe yìí, a sì bẹ̀rù ẹnì kankan jọ lọ́nà, a sì rán kan pé bóyá nǹkan kan lè ṣẹlẹ̀ sí wa tó yàtọ̀ sí tọ́lọ́run bá ní kó ṣẹlẹ̀ sí wa lọ. Ẹni ọba ń bẹ̀rù pé ìjọba kan ìjọba ò lè dá nǹkan kan ṣe tọ́lọ́run bá ní kó ṣe. Ìjọba kan lágbára lẹ́yìn Ọlọ́run. Gbogbo ń lọ dánwò ní Olóyè Sunday Igboho, ó ti wà ní ètò ni pé yó ṣẹlẹ̀, ó ti wà ní ètò pé yó ṣẹlẹ̀. Ẹni àwọn tó ń bá ṣẹlẹ̀ yẹn lọ, ó ti wà ní kádàrá wọn pé ibi tán gbà kú nìyẹn. Bí wọ́n ṣe Yorùbá Nation, ikú wọn ò lè yẹ lọ́jọ́ yẹn. Ká má ṣe Yorùbá Nation, àdògán ni Aláàjì wa tí wọ́n bá ṣẹlẹ̀ náà lọ ni. Àwọn tí wọ́n mú, àwọn táwọn DSS arrest, bí wọ́n ṣe Yorùbá Nation, wọ́n á arrest wọn lọ́jọ́ yẹn, torí pé a fẹ́ fi wọ́n pamọ́ fún àwọn kankan, a fẹ́ kó wọn nílẹ̀ kúrò ní gbòòrò fún àwọn kankan. So ẹ má jẹ́ ká a ní láti bẹ̀rù ẹni tí ó kú ó kú, ẹni tí ó kú ó kú. Sọ́jọ́ kan, ọjọ́ kan ilẹ̀ mọ́ lọ́jọ́ kan kéèyàn má kú ni. Kí ló dé tèmi wá sínú ẹni tí ó kú lánàá? Lẹ́ẹ̀fì mọ̀ pé ètò Ọlọ́run ni. Àwọn kan ti ń kú lẹ́nìí, àwọn kan ti kú láàárọ̀ yìí. Kí ló dé táwọn ò sínú wọn? Àkó ti tiwa ò tó ni, kò tí ì tó ni. Táàkó mi ọ̀bá tó èèyàn kan ò lè pa mí, táàkó rẹ ọ̀bá tó èèyàn kan ò lè pa ọ́. Àwọn kan ti kú lẹ́nìí, àwọn kan tó kú lọ́la, àwọn kan kú lọ́tọ̀la. So ikú òṣìṣẹ́ yọ̀yàn, ààrẹ pé alágbájá kan ọlọ́mọ á ti pa, ìwọ́tọ̀ ọlọ́mọ èèyàn ti pa, yóò rí ó ju ayé ni. So ẹjá kò nídìí ìlò nítorí ọba ṣe sínú ayé kó tó lọ láyé òfin ròyìn ẹ, ní táwa gbàgbọ́ nìyẹn. Kí lèmi fẹ́ ṣe? Kí ni tí wọ́n fẹ́ fi ṣe ìkúnlọ́wọ́ fún ìran mi àti ìjọmọnìyàn ìtàlẹ̀? Ní tí mo wà áfítà nìyẹn o. Ipa wo lèmi náà lè kó lórí ìgbáyégbádùn ọmọnìyàn? Wọ́n á rí i pé ní tá a bá lè, ìmọ̀ràn tá a bá lè sọ fún ìjọba, ká gbà wọ́n, ká lè adjust. Ìmọ̀ràn tá a bá lè gba àwọn aráàlú náà, ká sọ fún wọn ká lè adjust. Àwa ń ṣe títí wa o, àwa ní ó sì kó láyé lọ́jọ́ kan, àáfàáyé ilẹ̀ lọ́jọ́ kan. Bí ìjọba kan bá kú lọ́kọ̀ sọ pé òun pààyàn kan lénìí, òun ó kú lọ́jọ́ kan. Hello.
Hello.
Náà.
Hello.
Hello.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àti Amẹ́ríkà ni mo fi ń pè é, inú mi dùn gan láti pè sórí ètò ilé ní àfà.
Náà, ẹ káàsán, ẹ bá wa sọ̀rọ̀ sókè sà.
Ẹ lórí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan ni nípa pé ìlú yẹn ti tóbi jù, kò ń ṣe pẹ̀lú tóbi jù, ìjẹkújẹ ìmọ̀ta ẹni nìkan kò sófin ìlú yẹn ló dà ìlú yẹn rú àfà.
Tó.
Amẹ́ríkà tá a wà, wọ́n á yọ Nàìjíríà bóyá bíi 6 àbí sí 7 nínú ẹ̀.
Nínú Amẹ́ríkà.
Gbogbo nǹkan ń lọ déédéé, ó ń lọ déédéé, ó ń lọ dọ́gba tó ráwọn èèyàn bẹ̀rù òfin. Ìlú tí ò bá ti sófin, bóyá ó tóbi ni bóyá ó kéré ni, kò ní lójútùú.
Allah akbar. Allah. Ẹ ṣeun fún ìtọ́nisọ́nà. Ẹ ṣeun.
Kò ní lójútùú. And torí lórí nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn gómìnà yẹn ń bẹ̀rù, alábòsí ni gbogbo wọn. Àwọn gómìnà tí ò fẹ́ sáà pé wọ́n ní kó má da ẹran kiri mọ́, alábòsí ni wọ́n, àtúbọ̀tán alábòsí. Wọ́n lówó, wọ́n láṣọ, wọ́n ní wọ́n lọ́rọ̀, wọ́n ní gbogbo ẹ̀, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí ò kì í da. Ìgbẹ̀yìn alábòsí wọn ò ní da àfi tí wọ́n bá yí padà. Bí ẹ̀ náà ló kú, Ọlọ́run ti fẹ́ gba Yorùbá Nation tán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
And nǹkan tí mo tó wá fẹ́ gbà wọ èèyàn wa, kó má máa sọ bí tí Olóyè Sunday Igboho ibi tí wọ́n wà. Bóyá wọ́n máa kúrò bẹ́ẹ̀ láyọ̀ àtàlàáfíà, wọ́n ti lọ Yúróòpù ní káwọn èèyàn má máa sọ movement wọn mọ́ lórí program. Ẹ má sọ movement wọn mọ́.
Ọlọ́run aṣọ wọn bí tí wọ́n wà.
Àmín.
Díẹ̀ náà ló kù, ìrọ̀rùn ló máa já sí.
Àmín.
Èmi contribution mi nìyẹn, mo kàn ní kí n contribute.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣé gan.
Ọlọ́run làákàyè yín.
Ẹ ṣé gan, àfà.
Ẹ ṣeun gan sà.
Àmín.
Ẹ bá wa gbogbo àwọn yẹn wá o.
Àmín.
Ẹ ṣeun sà.
Àmín.
Ọ̀dà. So bí ó ṣe jẹ́ nìyẹn o, ó ṣe jẹ́ nìyẹn. Ah. Aná máa yọ Nàìjíríà mẹ́fà nínú Amẹ́ríkà, Nàìjíríà mẹ́fà. So ó túmọ̀ sí pé corruption, àwọn èèyàn, àwọn tán, àwọn adásáájú, àwọn gangan láláìdá, àwọn lẹ́ni ibi. So Ọlọ́run yóò bá wa yí wọn lọ́kàn padà, ó sì ṣe dáadáa bá wa náà pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run bá wa kọ́ bá wa kó pípín pípín yẹn. Yorùbá Nation, Ọlọ́run gbà fún wa. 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 Bisimilahi Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulilayi rabbil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Àkáǹtì nọ́mbà tá a fi síta lẹ́ẹ̀kan, ẹ dákun, nítorí kálukú bá fẹ́ fi ṣọwọ́ sí ìyàwó Àdògán, ẹ bá fi síbẹ̀ o, ẹ fi ṣọwọ́ sí wọn. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ma'asalam.